6 weeks pregnant? Explain this. Why are you keeping mute? Explain this.
Babe, hold on. You are raising your voice. O ti ń pariwo. Jẹ́ kí n sọ̀rọ̀. O ti ń pariwo.
How dare you? Hey, Murewa, how dare you do this to me? Totoro lọ́wọ́, wedding is just down the line. 6 weeks pregnancy. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Mi ò mọ̀ tó yẹ.
Tèmi àti ẹ̀dẹ̀jọ wà kò tí tó 3 weeks.
I'm confused. Kò yé mi náà.
Will you shut up? Báwo ló yẹ máa parọ́ fún mi? You see, I'm going upstairs right now. Tí bá máa fi padà dé, tí bá bá ẹ bí, ha, wà ní wàhálà. Mi ò gbọ́dọ̀ bá ẹ bí báyìí o.
Ah.
Mi ò gbọ́dọ̀ bá ẹ bí báyìí o.
Ibo ni mo fẹ́ lọ?
Ọ̀dà mi ti wọ́.
Babe, ní sùúrù náà.
All right, jẹ́ kí n bá ẹ.